Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín wípé ibikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní dí o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tó ṣe ń lọ. Wọ́n ní nothing to lose, kò sí nǹkan tá o fẹ́ pàdánù nínú kó o sòótọ́. Wọn ò lè pa ẹ́, kódà wọn ò dẹ̀ tiẹ̀ lè fi ẹ́ ṣe nǹkan kan, nítorí o ò lè máa pín billions kí Nàìjíríà dẹ̀ máa pariwo ebi, kí ìyà kó máa jẹ wá. Wọ́n ní kò sí nǹkan tó o fẹ́ gain, kò sí nǹkan tó o máa lose tó o bá sòótọ́. Òun ni Yorùbá fi máa ń sọ pé bá a pé a wí bẹ́ẹ̀, a bá kú pé a wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Bó o sòótọ́, kò sí ní tó tún kan lára rẹ̀. Nǹkan tí ẹni yìí sọ nìyẹn o. Ìyẹn Bishop Adaji, òun ló ń sọ eléyìí. Bẹ́ẹ̀ ni o, Most Reverend Anthony Adamu Adaji, ìyẹn the Catholic Bishop of Idan Diocese, ó ti criticize ìjọba bàbá Tinubu. Ó ní òun ní worsening poverty, ní pé ètò ìṣèjọba tó jẹ́ pé ó kúṣẹ̀ẹ́, tó jẹ́ pé kò tiẹ̀ dúró rárá rárá rárá. Ó ní pé òun ni o, wípé nígbà tóun dẹ̀ pín billions fún àwọn politician, ìyẹn àwọn politician, tẹ́bí dẹ̀ ń pa àwọn ará ìlú. Bíṣọ̀bù ṣe ló comment, ó comment. The bishop made this comment on Sunday during a service at Our Mother of Mary Catholic Church, Ìdàn. Bẹ́ẹ̀ ni bíṣọ̀bù sọ eléyìí di mímọ̀ nínú ìjọsìn nígbà tó ń ṣe ìjọsìn ní ìjọ Mother of Mercy Catholic Church, Ìdàn. Bẹ́ẹ̀ nígbà tí bíṣọ̀bù yìí mark birthday ẹ̀, ìyẹn 50, which is 60 years, tó mark birthday 60 years, ló wá sọ, ó express ọ̀rọ̀ ẹ̀. Ó ní ètò ìṣèjọba yìí ti bàbá Tinubu, ó ní poor performance, tó dẹ̀ jẹ́ pé ó ti sún gbogbo Nàìjíríà sí gẹ́gẹ́tò ìyà. Ó ní ètò ìṣèjọba yìí sún Nàìjíríà sí ìyà, tó dẹ̀ jẹ́ pé ìyà ló fi ń jẹ gbogbo orílẹ̀-èdè. Àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa ní o lọ́wọ́ ìjọba elébi. Adájí tún sọ pé ìjọba kùnà láti meet up needs gbogbo àwọn citizen kọ̀ràn bẹ́ẹ̀, wọ́n ná owó láàárín ara wọn. Bẹ́ẹ̀ ni tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ náwó láàárín ara wọn. Ṣe ni bíṣọ̀bù yìí tún wá warn pé ṣẹ́rí current situation yìí kò improve rárá, pé tí ìjọba ò bá múra, ṣẹ́rí kínní yìí ó máa já sí yánpọnyánrin, tó dẹ̀ jẹ́ pé ìjọba ò ní lè dẹ́kun ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó ní ó máa já sí yánpọnyánrin. Ó ní kí ló lẹ́nu kí ìjọba sọ̀tọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá ti gba ẹ̀bi ẹ̀ lẹ́bi, nítorí náà kò ní sí wàhálà. Ó ní kí wàá ní pàtó billions tó ń pín fún àwọn èèyàn ẹ̀ tí ebi dẹ̀ ń pa àwọn ará ìlú. We can't accept such government. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní àwọn ò lè gbárù ètò ìṣèjọba bẹ́ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ. Wọ́n ní o ṣé jàre, thank you bàbá mi tó jẹ́wọ́, tó sòótọ́. Wọ́n ní Ọlọ́run á máa bùkún agbára o. Wọ́n ní Ọlọ́run á bùkún yín fún òótọ́ ọ̀rọ̀ tó jáde látẹnu yín, nítorí ẹ dúró tán láti sọ òótọ́ ọ̀rọ̀ tí ẹ dàbí àwọn big men of God míì, ó ti yé, tó jẹ́ pé wọ́n ti ń jẹun pẹ̀lú ìjọba, tó dẹ̀ jẹ́ wípé abẹ́ wọn níjọba ti wá ń gbàdúrà. Wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run mi ò ní lè sọ o, wọn ò ní lè sọ òótọ́ nítorí ìdá mẹ́wàá àtọrẹ tó ń mú wá. Kódà àwọn míì á tún máa sọ̀rọ̀ against native doctor, wọ́n á tún máa sọ̀rọ̀ against ìṣẹ̀ṣe tó bá kí wọ́n tó dípọ́ di wòlíì àbí pásítọ̀.
Ó dẹ̀ ti kọ́ mọ́ most àwọn ẹlòmíín, wọ́n á tún máa sọ̀rọ̀ against tiẹ̀ ní o. Wọ́n ní kò ń ṣe bíi tiẹ̀. Wọ́n ní àsìkò yìí la máa mọ èèyàn Ọlọ́run ní tòótọ́ àti àwọn babaláwo gidi. Even wọ́n ní EFCC gan ò lágbára mọ́ lórí ìjọba. Bẹ́ẹ̀ ni o, àfi kó máa ran párí lórí àwọn ọmọ yahoo. Wọ́n ní EFCC ò lágbára mọ́ lórí ìjọba ò, àfi kó máa ran párí lórí àwọn yahoo. Wọ́n ní ẹ ṣé gan fún òótọ́ tẹ́ ẹ sọ, nítorí tírú yín bá pọ̀ láwùjọ tẹ́ ẹ ń sọ òótọ́, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ebi àti ìṣẹ́ yìí kó má di wàhálà tó èyí tí àwọn ẹgbẹ́ APC tó ti àtọwọ́ bàbá Buhari bẹ̀rẹ̀, tó wá gbé sọ́wọ́ Jagaban, tó wá dàbí pé wọ́n ń pàṣẹ poverty káàkiri, wọ́n pàṣẹ ẹ̀ kiri ni o. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tún jáde, ó sọ̀rọ̀, ó ní àbàbá, ẹ ṣé gan o fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, nítorí ọ̀rọ̀ yìí gan ló ń pè ní ọ̀rọ̀ àtòkè wá. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní, "Ah, mo gbádùn yín bàbá fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí." Wọ́n ní mo gbádùn yín o. Ah, wọ́n ní only those heartless individuals don't accept the fact, tó túmọ̀ sí àwọn ọ̀dájú èèyàn ni wọn ò ní gba ẹ̀bí lẹ́bi, wọn ò ní ka ọ̀rọ̀ yìí kún ọ̀rọ̀ gidi, nítorí ọ̀rọ̀ gidi ni bàbá yìí sọ. Ah, in fact, bíṣọ̀bù yìí sọ, ah, ó sọ ẹ̀dùn ọkàn àwọn ará ìlú. Bẹ́ẹ̀ ni, láì wá ojú rere tàbí wá nǹkan kan. Bẹ́ẹ̀ ni, láì wá ojú rere tàbí pé à kọ́ owó mi má bàa dín wọn ló sọ ẹ̀dùn àwọn ará ìlú. Ṣé ẹ ti rí ìdí tá a fi ń pariwo ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀? A fi ń sọ pé ẹ pín orílẹ̀-èdè yìí, a ní àṣẹ mọ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé ẹ rí i pé Yorùbá Nation wa la fẹ́? Ṣé ẹ rí i pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi? Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Ah, nítorí bàbá yìí sòótọ́, ó ní kí ìjọba jẹ́wọ́, kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, òun lè pa wọ́n sí o. Ẹ wo, Yorùbá Nation òun la fẹ́. Ẹ máa bá wa kọ sí comment section pé òmìnira wa ló jẹ wá lógún. Yes, òmìnira wa ló jẹ wá lógún o, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé àgbẹ̀ ò mà ní roko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé á relé. La fi ń sọ pé God bless Yorùbá Nation, Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.